Ẹ kú àbọ̀ sí ìgbàgede ẹ̀kọ́ ayélujára ti òní. Welcome to today's online class. Today we'll be talking about sentence. We'll be looking at sentence according to structure. Ihun gbolohun. Sentence according to structure. Ihun gbolohun. Ní abẹ́ ihun gbolohun yìí, we'll be looking at the structure of sentence. We have two that we'll be looking at today. That is gbolohun abọ́dé àti gbolohun ọlọ́pọ̀rọ̀ ìṣe, the simple sentence and the compound sentence. These are the two sentences we'll be looking at today. Sentences according to structure. Gbolohun abọ́dé, that is the simple sentence. Gbolohun abọ́dé, simple sentence. Gbolohun ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe, the compound sentence. Gbolohun ọlọ́pọ̀ ọ̀rọ̀ ìṣe, compound sentence. Are you comprehending? Correct. Don't forget to jot some things in your notes. Gbolohun abọ́dé, the simple sentence. Òun ni a tún mọ̀ sí gbolohun ẹlẹ́yọ ọ̀rọ̀ ìṣe. That is, it has one verb, tàbí gbolohun kúkúrú. That is, it's a short sentence. We also call it short sentences. Do you get short sentence? Gbolohun kúkúrú. It has one verb. It is short. Then ohun gbolohun yìí máa ń ní ẹyọ ọ̀rọ̀ ìṣe kan péré. It has just one verb. It has just one verb. Don't forget, it has one verb, it's short, and it strictly has just one verb. Let's look at the examples. Bọ́lá gbé igbá orókè. Bọ́lá came first. Came is a verb there. Do you understand? Bàbá mi lọ sí ìpàdé. My father went for a meeting. Went. Àlàní fọ aṣọ. Àlàní washed his clothes. Washed. Ọdẹ pa ènìyàn. An hunter killed someone. Killed. Fúnmi jẹ iyán àti ọbẹ̀ ẹ̀gúsí. Fúnmi ate pounded yam and egusi soup. Ate. Now let's look at gbolohun ọlọ́pọ̀rọ̀ ìṣe, the compound sentence. Òun ni a tún mọ̀ sí gbolohun oníbọ. Another name for this is gbolohun oníbọ. Gbolohun yìí ní ju ẹyọ ọ̀rọ̀ ìṣe kan lọ. It has more than one verb. Ọ̀rọ̀ ìṣe inú gbolohun yìí lè jẹ́ méjì tàbí kí ó ju bẹ́ẹ̀ lọ. It could be two or more verbs. Let's look at the examples. Bímpé sùn, ó sì tọ̀ọ́lé. Bímpé slept and he bedwet. Bímpé slept and he bedwet. That is, slept and bedwet. Mo ṣẹ́ igi lọ tà ní ọjà. I picked sticks to go and sell in the market. That is, picked, go, sell. Do you understand? Àbíkẹ́ ń ké nítorí ó ń lọ sí ilé ẹ̀kọ́. Àbíkẹ́ cried because she is going to school. Cried to going. Ìyáwálé gún iyán jẹ. Ìyáwálé pounded yam to eat. Pound and eat. All these are sentences. They are compound sentences. You can see we have more than one verb in each of the sentences. Very good. So let's go for our evaluation. Dárúkọ oríṣi gbolohun méjì. Give me two types of sentences according to structure, of course. Sọ àpẹẹrẹ méjì fún gbolohun abọ́dé. Give me two examples of simple sentence. Ẹ̀yà gbolohun wo ni ó máa ń ní ju ẹyọ ọ̀rọ̀ ìṣe kan lọ? Which sentence has more than two verbs? Write it in your notes, snap and send it to me via WhatsApp, okay? Thank you.